That Atiku has failed to articulate. Chinese refuse to float China currency. Atiku says he will float Nigeria currency. Chinese invest in massive road construction and rail construction so that there is chance to move raw materials, goods, and services. Atiku has never spoken to what he will do on infrastructure. Lastly, we know every day people sermonize against rural-urban migration. But how do you revise rural-urban migration? Atiku and PDP have no answer. But President Buhari doesn't only have the answer, he's already playing it out. The way to reduce and to stop rural-urban migration is to transfer prosperity to rural people. And to transfer prosperity to rural people is to encourage our rural farmers. To encourage our rural farmers is to insist that we eat only what we produce. I salute the president's courage in resisting those foreigners and their Nigerian collaborators who make money importing expired rice into Nigeria. The last comment I made, which the current governor of African Development Bank misunderstood because he was the minister. I said, how can you be celebrating agricultural policy when you have a policy that every year you grant twenties or hundreds of billions of dollars in waivers for people to bring in expired rice from all over the world at the expense of Nigerian farmers? Mr. President, it is to your credit, as you have often emphasized, that today life is returning to those rural communities who are farming various kinds of foodstuff, because once you prohibit importation, the Nigerian local farmers respond. The only problem, how many jobs have been so created? Millions of jobs. Millions of jobs in our rural community and a complete redistribution of income away from the idle class to the real working people in our rural areas. I think going forward, I believe by the time the rail progress, if it is not terminated and sustained in the manner that the president is determined to do, I know as a union leader, the Nigeria Railway Corporation had the most powerful trade union before PDP came to destroy the rail system. They have union members that were more than half a million people. So when the say a job will be created, yes. Not only to fast track people, there will be people who will be maintaining the tracks, people will be maintaining the wagons, people will be servicing the trains, and those roads are not built automatically. They are constructed by Nigerian workers. That is how jobs are created. So when they promise you job, ask them how. In any event, my last word, I check, because you all have smartphones. When PDP came to power in 1999, with Atiku as vice president, the whole of Ikeja Industrial Estate, and I know a number of Ekiti people, they actually taught me how to eat proper pounded yam. In Ikeja area, the number of textile workers alone was in tens of thousands. We have a number of them in the Isolo area. We have many of them in Apapa. We have many of them everywhere in Lagos, everywhere in Port Harcourt, everywhere in Kaduna, everywhere in Kano. Under whose government did these industries fold up? It was under PDP. What was the policy? The policy of devaluation and the policy of trade liberalization, allowing everything to come into the country. So the president's decision to prohibit a number of items that we can produce in Nigeria, that is the way to go. And I know there are many foreign powers who are not comfortable with these policies that are designed over time to make Nigeria less reliant on importation so that we can reconcile our consumption with our production capacity. I am clear. Going forward, Buhari is the way. Going forward, Buhari is the way. Starting today, Buhari is the way. That is why in Akwa Ibom, Buhari is the way. In Edo State, Buhari is the way. In Katsina, Buhari is the way.
In Kano, Buhari is the way. Everywhere we have gone to, the people have spoken. And that is why, having seen, if you watch some of the television, and some are very biased, they will not show the crowd. But when you watch NTA and some social media, I saw somebody say, "Ah, Bàbá tó pé Buhari yìí, ẹ rò pé èèyàn ní, ó dàbí pé bàbá yìí spirit ni o, tó bá rí àwọn ọmọ tó jáde ní Kano, nǹkan tí wọ́n rí, wọ́n lè sọ." So I believe it is very clear. Nigerians are speaking from state to state, from local government to local government, and they made up their mind to return the president who they can trust, not the one whose business partners are in prison. Who is William Jefferson? Is Atiku business partner. He's in prison. For what? Over corruption. So I think we can go on and on and on. But the thing to know is that the problem we have had as a nation is lack of policy consistency and lack of policy coherence. So changing government every 3.5 years can only lead to confusion. I ask you on the basis of the sacrifices that Buhari has already led Nigeria to make, reconciling effort with reward, let us sustain it so that together Nigeria shall move from a consuming country of imported product to a country that not only consumes what it produces, but it exports the surplus of what is not able to produce. Great Ekiti people! Great Ekiti people! Great Ekiti women! No woman, no nation. No woman, no youth, no election. No man, no miliki.
We have decided to vote Buhari.
Having said that,
We have decided to vote Osinbajo. We have decided to vote for progress. No turning back.
Yes, it is the live telecast of events here at Ekiti Parapọ̀ Pavilion, venue of the presidential campaign of the All Progressives Congress, APC. The national chairman of the party, Adams Oshiomhole, just spoke to the taste, to the expectation of the crowd here about the programs, the policies and manifestos of the party, especially what to expect in the next dispensation if voted to power. And the next thing here, he wants to still say one or two things about those who are listening to him and, of course, those who are here to change allegiance of political parties.
I have been singing it for 5 years. This year I started doing it differently from the broken one. There is victory for us. There is victory for us in the struggle for Nigeria. There is victory for us. Forward ever, backward to PDP never. In the struggle for Nigeria, there is victory. Hear the people. Having said that, I will invite the lady with a very sweet voice. Yeah, any voice to do. So she will invite, she will call the names of those who have decided to reunite with us in the APC family so that together we'll continue to sweep Nigeria cleaner and cleaner and cleaner and better.
Yes, we are still reaching you via the network service of the Nigerian Television Authority, NTA, Africa's largest television network, with events at the Ekiti Parapọ̀ Pavilion here in Ado Ekiti, venue of the presidential campaign in Ekiti. The national chairman of the APC, Comrade Adams Oshiomhole, just addressed the crowd a while ago, intimating them of the programs and the policies of the government and the need to consolidate by re-electing the presidential candidate of the party, APC, and of course the sitting president, Muhammadu Buhari. Now it is time to receive some people who are changing allegiance of political parties, and Tayo has bond.
Yes, the chairman of the APC in Ekiti State, Paul Omotosho, is there presenting the campaigns from other parties to the national chairman, Comrade Adams Oshiomhole.
House of Assembly Ekiti State, that is Right Honorable Lagbada. Then Honorable Cecilia Dada is sitting member of the House of Assembly. Okay. Honorable Ilesanmi, Honorable Yinka Adeloye, and we have here with us as well Mrs. Tosin Aluko, and then Mr. Honorable Olanrewaju Olayanju. They are here representing the very many people that are coming to our party this afternoon, sir, before you. APC! So I present them to you, sir.
Thank you very much.
Buhari has come again.
No,
Take us to the next level. Let's follow our leader.
no.
Higher to the next level. Nigeria is time to move on. Move on.
Lóòótọ́ ni àmọ́ òtítọ́. Is on behalf of our president, our national leader, the no Musene Sheba Base Buhari Amatukuna, we welcome you into the APC family. May the spirit of this broom bond us together to strengthen our president and our party, our governors, our senators, so that together we'll continue to sweep Nigeria cleaner for the benefit of all Nigerians, both Nigeria of today and those who are yet to be born. Welcome aboard.
Buhari has come again. Take us to the next level.
Say Buhari, say Baba.
Let's follow our
APC.
You see, that's what I wanted to hear from a woman. You see, the voice is sweeter.
APC!
Yeah, it's nice. Thank you very much.
Members of the People's Democratic Party have also defected to the All Progressives Congress, including a former deputy governor, Samuel Abiodun Aluko Taiwo.
Yes, we are still at the Ekiti Parapọ̀ Pavilion, and any moment now, the Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo, will be taking the stage to speak to the gathering.
Song of glory to thank God for life. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run. Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ẹ ṣé o. APC. Mi ò gbọ́ yín o. APC. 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 Your Excellency, the President of the Federal Republic of Nigeria, President Muhammadu Buhari, Your Excellencies, Governors of all of the Southwest states, Comrade Chairman Adams Oshiomhole, our national leader, Asiwaju of the world, the Jagaban Borgu Jagaban Africa, Bola Ahmed Tinubu, the national chairman, the former national chairman of the APC, Baba Bisi Akande, Baba Omo KKK, our host governor, Dr. Kayode Fayemi, and his wonderful wife, Erelu Bisi Fayemi, the DG of the Campaign Council, the Right Honorable Chibuike Rotimi Amaechi, all party leaders present, distinguished guests, ladies and gentlemen.
Let me say first of all how grateful I am to be in your midst today. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé mo lè wà láàárín yín lénìí, pé a wà láàárín àwọn alààyè, àwa tí Ọlọ́run gbà lẹ̀, àwa tí Ọlọ́run yọnu ewu. A dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ṣùgbọ́n Ọlọ́run yọ wá nínú ewu yẹn pé ká lè ṣiṣẹ́ ni, nítorí iṣẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe, gbogbo nǹkan tí Olúwa Ọlọ́run Elédùmarè fẹ́ ká ṣe ní ilẹ̀ káàárọ̀ oòjíire ń bí ní ilẹ̀ Nàìjíríà, nǹkan tó fi ń dáyé, nǹkan tó fi dá wa sí nìyẹn. Ọlọ́run á dẹ̀ dá gbogbo wa sí. Àárí adùn nínú ìlú yìí, àárádùn lẹ́kìtì yìí, a ti ń rí o ṣùgbọ́n àárí sí i, àá dẹ̀ rádùn sí i náà ní Nàìjíríà wa yìí lórúkọ Jésù. Mélòó nu wa ń bí lolóríire? Mi ò rọ́wọ́ olóríire ń bí o, ẹ̀yin dà? Ṣé ń gbọ́ mi? Olóríire, gbogbo olóríire tó wà ń bí, ẹ̀ ṣoríire sí i. Olúwa Ọlọ́run Olódùmarè á tún jẹ́ kẹ́ ẹ róríire yìí sí i. Ṣùgbọ́n ọ̀rọ̀ mẹ́ta ni mo fẹ́ bá yín sọ. Torí nǹkan tó jẹ ìjọba Muhammadu Buhari lógún jù, àwọn ọ̀rọ̀ mẹ́ta yìí ni nǹkan tó jẹ wá lógún jù. Ìkíní ni iṣẹ́, iṣẹ́, iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Kí ni mo wí o? Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Ìyẹn ló kọ́kọ́ jẹ wá lógún jù, ìyẹn ló jẹ president wa lógún jù. Nítorí náà la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ ti gbọ́ nípa railway, Lagos Kano Railway tó máa wá dé Èkìtì. Nǹkan tó fi ń bọ̀ lẹ́kìtì ni pé ó ń múṣẹ́ bọ̀ lẹ́kìtì. Iṣẹ́ fún engineer, iṣẹ́ fún àwọn administrator, iṣẹ́ fún accountant, iṣẹ́ fún àwọn tó ń to oúnjẹ, iṣẹ́ fún àwọn tó tiẹ̀ máa máa maintain railway yẹn lásán. Iṣẹ́ tí yẹn nìkan máa mú débí kì í ṣe kékeré rárá. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn, ẹ tún ti gbọ́ lọ́wọ́ gómìnà náà pé Adó Èkìtì Àkúrẹ́ dual carriageway ìyẹn tún wà. Adó Èkìtì Àkúrẹ́ dual carriageway, iṣẹ́ ńlá tún nìyẹn. Iṣẹ́ fún gbogbo àwọn tó máa wà ń bẹ̀, àti engineer, àti administrator, àtàwọn gbogbo àwọn tó máa máa ta oúnjẹ, gbogbo àwọn tó máa máa supply iyẹ̀pẹ̀ àtòkúta, gbogbo ẹ̀. Iṣẹ́ ńlá nìyẹn fún gbogbo àwọn yẹn. Gbogbo nǹkan tí à ń mú, gbogbo nǹkan tá a fẹ́ mú ṣe, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ ní ọ̀rọ̀ iṣẹ́ yìí ló wà nídìí gbogbo ẹ̀. Nǹkan tá a fi dá N-Power lẹ̀ nìyẹn. N-Power yìí ó jẹ́ ètò iṣẹ́ fún gbogbo àwọn èèyàn, àwọn ọmọ wa tó ń jáde ní school, tó ń jáde ní yunifásitì. Tí èèyàn bá jáde ní yunifásitì, á kọ́kọ́ lọ ṣe youth corps náà. Tó bá ṣe youth corps yẹn tán, ó lè bẹ̀rẹ̀ sí wáṣẹ́. Ibi tí N-Power ti wá, tá ti gbé N-Power yọ nìyẹn. Nǹkan tá à ń ṣe fún gbogbo àwọn N-Power, mélòó ló wà ń bí ná? Àwọn N-Power dà? Àhá, mo rọ́wọ́ yín lókè mẹ́ẹ̀. Nǹkan tá à ń ṣe nípa N-Power yẹn ni pé téèyàn bá ti jáde youth corps, àá fún ní N-Power, àá fún níṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn dẹ̀ rèé, gbogbo wọn la tún ń kọ́ ní nǹkan kan. Nǹkan tí mo dì mú yìí, kọ̀ǹpútà tí mo dì mú yìí, la máa fún kọ̀ọ̀kan nú wọn. Kọ̀ǹpútà tí mo dì mú yìí, kọ̀ọ̀kan nú wọn ló máa ní kinní yìí. Nǹkan tó dẹ̀ wà nú ẹ̀ ni ẹ̀kọ́ oríṣiríṣi táwọn náà lè fi máa lọ síwájú, tó máa fi máa ṣe lọ síwájú. Ẹ̀kọ́ táwọn náà lè kọ́ra wọn láti lè lọ ṣe lọ síwájú la kó sínú gbogbo kọ̀ǹpútà yẹn. Ṣùgbọ́n nǹkan tó wà nú ẹ̀ ni pé a ti ṣe 500,000 N-Power yẹn káàkiri gbogbo Nàìjíríà. Nísìnyí a fẹ́ ṣe 1 million, 1.5 million la fẹ́ ṣe. Àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe ní N-Power nìyẹn. Nǹkan tó rẹ̀ fi jẹ wá lógún jù ni pé àwọn tó ń jáde ní yunifásítì lọ́dọọdún 1.7 million, àtàwọn polytechnic tá a bá pa wọ́n pọ̀ 1.7 million ni. Nǹkan táwa fi sọ pé Nínú gbogbo wọn yẹn o, 1.5 million nínú wọn, wọ́n láti ríṣẹ́. Ibi tí N-Power yẹn ti wọlé nìyẹn, láti lè máa fún wọn níṣẹ́ tó bá ti jáde ní youth corps gbàrà báyìí, wọ́n á ṣàṣírí nǹkan kan tó máa máa ṣe. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ló parí sí. Nǹkan tá a fi ń ṣe ọ̀rọ̀ iná, power tá à ń ṣe, electricity tá à ń ṣe, nǹkan tá a fi ń tún ṣe, torí gbogbo yín lẹ ti gbọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ní 2005 ni pé wọ́n ta NEPA, wọ́n tà fóríṣiríṣi àwọn company, oríṣiríṣi company náà tà fún. Nísìnyí àwọn company yẹn, èmi ò lè rówó tó fi máa ra transformer fáwọn àdúgbò tó ń supply iná sí, èmi ò rówó láti ra mítà pàápàá láti fi mítà, nǹkan tó fi ń send estimated billing káàkiri nìyẹn. Nǹkan tí ìjọba Muhammadu Buhari wá sọ pé a máa ṣe ni pé à á jẹ́ kí àwọn company míì náà bẹ̀rẹ̀ sí supply iná yìí. Kì í ṣàwọn tó ti license ẹnìkan, à á jẹ́ kẹ́lòmíì náà lè supply ẹ̀. Ẹlòmíì lè wá sọ pé ókè o, Èkìtì ń bí, Adó ń bí, lèmi máa ṣe, lèmi máa supply. À á fún wọn license, à ní kán ṣe. Gbogbo yẹn láti bẹ̀rẹ̀ sí mú ṣe ń sìn, a ti ń ṣe solar power nísìnyí káàkiri, à ń ṣe yẹn lọ́jà káàkiri, à ń fún wọn níná káàkiri. Ìyẹn gangan la kọ́kọ́ fẹ́ ṣe. Tá a bá ṣe ọ̀rọ̀ iná yẹn, industry á ṣe é ṣe, tailor á ríná, mechanic á ríná, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ oríṣiríṣi iṣẹ́ kéékèèké, àwọn tó ń dá factory lẹ̀, wọ́n á ríná, á dẹ̀ ṣe é ṣe fún wọn. Ìyẹn gan-an la wá mú ṣe ń sìn. Gbogbo nǹkan tá à ń mú ṣe ń sìn, ìtajà máa ṣe ní next level náà dẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò tí ì tán bẹ́ẹ̀. A wá sọ pé gbogbo àwọn tó ń wá owó kéékèèké láti máa ṣòwò, àwọn tó ń wá owó kéékèèké láti máa ṣòwò, àwọn ìyá lọ́jà, àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, àwọn tailor àtàwọn mechanic àtàwọn welder àtàwọn oríṣiríṣi àwọn èèyàn ṣá tó ń ṣiṣẹ́ ọwọ́. Àwọn yẹn a ní a máa láti bẹ̀rẹ̀ sí í yá wọn lówó láìsí èrè lórí ẹ̀, láìsí interest lórí ẹ̀. A máa yá wọn láwọn owó yẹn tí wọ́n á lè fi máa dáṣẹ́lẹ̀, tí wọ́n á lè fi máa ṣiṣẹ́ wọn. Ìyẹn ni à ń pè ní People Money Bank tá a fẹ́ dálẹ̀, tó máa máa fún àwọn èèyàn lówó yìí. Nígbà tá a sọ pé a máa fún àwọn ìyá lọ́jà lówó, àwọn ọlọ́jà kéékèèké, nígbà tá a sọ pé a máa fún wọn lówó, wọ́n ní kò ṣeé ṣe. A ti ṣe ń sìn, a ti bẹ̀rẹ̀ sí fún wọn lówó. Tá a bá fún wọn ní àwọn ọlọ́jà kéékèèké gan-an la kọ́kọ́ la ti fún nìyẹn. Ṣùgbọ́n a tún ń fún àwọn aládàá ńlá náà, àwọn yẹn market money là ń pè àwọn yẹn. Àwọn yẹn ń láti wà nínú ẹgbẹ́ alájẹsẹ́kù ká tó lè máa fún wọn lówó yẹn, a dẹ̀ ń fún wọn. Ṣùgbọ́n èyí tá a wá fẹ́ ṣe yìí, titun leléyìí, ìyẹn là ń pè ní People Money Bank yìí, tó yẹ pé gbogbo àwọn tó fẹ́ máa dáṣẹ́ lẹ̀ la máa máa fún ní owó yẹn. Á dẹ̀ kàn wá rẹpẹtẹ lẹ́kìtì yìí o. Mi ò gbọ́ yín o, mo ní á kàn wá lẹ́kìtì yìí o. Gbogbo àwọn tá a fẹ́ dáṣẹ́ lẹ̀ ń bí á kàn wá, gbogbo wa la máa rí, gbogbo wa la máa rówó tá a máa lè máa fi dáṣẹ́ lẹ̀, tá a máa fi máa ṣiṣẹ́ wa lọ. Bí n ṣe sọ fún yín, ọ̀rọ̀ iṣẹ́ yìí ó jẹ wá lógún púpọ̀ púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n kí n tó parí ọ̀rọ̀ yìí, tá ẹ bá gbogbo nǹkan tẹ̀ ìgbà míì tá a bá sọ nǹkan báyìí, tá a bá sọ pé a máa ṣe báyìí, gbogbo nǹkan táwa láà máa ṣe là ń ṣe o. Torí ọ̀tá Buhari tó le jù pàápàá, ó mọ̀ pé lóòótọ́ ni, ó mọ̀ pé kò ní purọ́, ó mọ̀ pé tó bá lóun máa ṣe nǹkan, á ṣe é. Gbogbo ọ̀rọ̀ títì tá la máa ṣe, tá la fẹ́, tá la máa parí, Adó Èkìtì, Àkúrẹ́, gbogbo ẹ̀ la máa mú ṣe, tá dẹ̀ máa parí. Àwọn PDP bẹ́ẹ̀ ṣe gbọ́n pa wọn, kò sí rọ́tàn ọ̀pá. Ìgbà tó yá, wọ́n ní à pé Muhammadu Buhari kó fẹ́ da gbogbo ìlú di Mùsùlùmí. Mo ní báwo nìyẹn ṣe é ṣe tó yẹ pé àwa Christian, èmi Christian ní vice president. Tẹ bá tiẹ̀ wo cabinet wa pàápàá, 20 of us ní Christian ń bẹ̀, 18 ní Mùsùlùmí tó wà ń bẹ̀. Kò sí orí gbogbo àwọn irọ́ tó fẹ́ máa pa fún wọn, ẹ má jẹ́ ká gbàrọ̀ wọn o. Kò sọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbogbo wa àti Christian àti Mùsùlùmí àtàwọn tó tiẹ̀ láwọn ò tiẹ̀ ṣe kankan nínú ẹ̀ pàápàá, gbogbo wa níjọba wá wà fún. Kò sẹ́nì kankan tó máa sọ pé a máa ṣe pápá máa ṣe ẹ̀sìn kan.
Irọ́ ńlá ni, irọ́ ńlá, irọ́ burúkú, irọ́ sètánì nìyẹn. Ẹ má gbà lọ́wọ́ wọn, ẹ má gbà lọ́wọ́ wọn, ẹ má jẹ́ kán sọrú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, irọ́ ńlá ni. Gbogbo nǹkan tá à ń ṣe, àwọn tó ń purọ́ yìí, wọ́n fi ń bo jẹgúdújẹrá ni, wọ́n fi ń bo ni. A dẹ̀ ti sọ pé nǹkan tó bàlú wa jẹ́ jù ni jẹgúdújẹrá. Nǹkan tá a fi lè rí lọ síwájú lẹ́yìn ní tẹ́lẹ̀ nìyẹn. Nǹkan tá a fi lè rí lọ síwájú nìyẹn torí olè ti pọ̀ jù, olè ti pọ̀ jù. Gbogbo olè wọn là ń rí, nǹkan tá a fi ń mú wọn nìyẹn. À ń mú wọn, a dẹ̀ ń gbowó yẹn padà lọ́wọ́ wọn, à ń fi sínú budget wa fi ń túnṣe. 2010 to 2014 nílùú wa yìí pa owó jù lórí epo. 2010 to 2014, ₦383 billion la pa lówó epo 2010 to 2014. Kí náà fi ṣe? Lagos Ìbàdàn Expressway lásán wọn ò ṣe é, a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe yẹn ni. Lagos Kano Railway wọ́n máa ń fi sí budget every year, ọdọọdún náà ń fi sí budget, wọn ò ṣe é, wọ́n ń kówó jẹ ni. A dẹ̀ ṣẹ̀ phase one ẹ̀, a máa ṣí phase one níjọ́ 2 sí 3 látẹ̀ní lọ la máa ṣí phase one Lagos Kano Railway yẹn, Lagos Ìbàdàn, èyí tó ń bọ̀ l'Abẹ́òkúta, tó ń bọ̀ lẹ́kìtì, ìyẹn la máa ṣí ní 3 days time sí, no, 7th of February la máa ṣí yẹn. Gbogbo yẹn ó yẹ kán ti ṣe, wọn ò ṣe tó rán kówó jẹ. Second Niger Bridge tó ti ń sọ látijọ́ ẹ̀ ti àti ìlà oòrùn lọ́hùn, wọ́n commission ẹ̀, wọ́n ò design ẹ̀, wọ́n lọ ń ṣe commission, àrí design. Ẹgbọ́rú ẹ̀ rí pé kéèyàn lóhùn commission kan kò sí design. A ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìyẹn tó yẹ pé iṣẹ́ yẹn dẹ̀ ti lọ síwájú rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tá à ń ṣe. Mambila Hydro, 40 years nìyẹn ti wà ń bẹ̀ tó ń sọ pé àwọn ń ṣe, àwọn ń ṣe, àwọn ń ṣe, a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ni. Bẹ́ẹ̀ náà ni Ìtàpẹ̀ Warri Railway tó máa ṣe gbogbo iron ore wa, 35 years wọ́n ń ṣe budget ńgbà gbogbo, a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ni. Gbogbo nǹkan tí Muhammadu Buhari lòun máa mú ṣe, gbogbo ẹ̀ ló mú ṣe níkọ̀ọ̀kan. Àwa kan mọ̀, gbogbo àwa tá a wà ń bí la mọ̀ pé ńgbà tí Buhari ń ṣe Minister of Petroleum la kọ́ refinery mẹ́ta nínú mẹ́rin ta nílùú wa, mẹ́ta nínú mẹ́rin ta nílùú wa, òun ló kọ́ mẹ́ta nínú ẹ̀. Àtìgbà yẹn wọn ò tí ì fìkan kún. 16 years lọ, owó lọ, wọn ò fìkan kún gbogbo àwọn ètò ti kọ́ yìí after tó kọ́ mẹ́ta yẹn, wọn ò fìkan kún látìgbà yẹn náà. Nítorí náà mo fẹ́ kí gbogbo wa pinnu, ní pàtàkì àwa káàárọ̀ ojíire, torí àwa káàárọ̀ ojíire, ìjọba wa leléyìí, ìjọba wa leléyìí, ó ti kàn wá ná. A dẹ̀ ń láti rí i pé agbárùkù tìjọba yìí ká lè rí jẹ ń bẹ̀, ká gbogbo wa lè rí jẹ ń bẹ̀, ká lè rí lọ síwájú àwọn ìlú wa, ká lè rí lọ síwájú àwọn èèyàn wa. Ẹ̀yà wa yìí, ẹ̀yà onílọsíwájú ni, ẹ̀yà olóríire ni. Ẹ ti gbọ́ ń pa àti bàbá Fásọmí, a rí wọn sìn, àwọn Afẹ́nifẹ́re gidi ni àwọn yẹn, a dẹ̀ ti gbọ́ lẹ́nu wọn. Gbogbo àwọn aṣíwájú wa lẹ ti gbọ́ lẹ́nu wọn. Olóríire ni wá nílẹ̀ káàárọ̀ ojíire. A ní pàdánù, a ní fàsẹ́yìn, òkè òkè la ó máa lọ. Kí n tó máa lọ, máa tún láti kọrin yẹn. Ta ló mórin yẹn o? Ẹ jẹ́ kí n kọ́kọ́ rí, ẹ jẹ́ rí ìka ìlábẹ̀ náà. Ẹ jẹ́ ká na ìka ìlábẹ̀ wa, torí ká ta fi máa dìbò ní eléyìí o. Ìka ìlábẹ̀ yìí la fi máa dìbò. Ẹ jẹ́ kí n rí o. Òkè òkè là ń lọ o. Òkè òkè là ń lọ o. Olóríire tẹ̀lé mi. Òkè òkè là ń lọ o. A ò ní pàdánù o. Òkè òkè là ń lọ o. A ò ní fàsẹ́yìn o. Òkè òkè là ń lọ o.
Òkè òkè là ń lọ o.
The Vice President, Professor Yemi Osinbajo, who is also the running mate to the presidential candidate of the All Progressives Congress, APC, has just spoken extensively in Yoruba language, explaining to the people the efforts of the Muhammadu Buhari-led administration, what the administration has done so far about power, about employment,
Thank you very much.
No, President is a unifier. Everybody now speak out, say Baba, say Buhari. Everybody knows the meaning now. Abibeko. So now, Abike wanted to introduce the president. I said, no, this one passed her power. Now we are going to, as musicians we say, bring on stage Mr. Integrity, Mr. Character, Mr. Courage, the catcher of thieves, the one who embarrassed even foreign leaders when they try to embarrass us. I remember a British Prime Minister before he was retrenched. He said Nigeria is fantastically corrupt. And President Buhari said, can you fantastically hand over the stolen money, which is fantastically stored in British banks? But before him, no any Nigerian president can talk like that. So, Mr. President, it is a rare honor and privilege for me on behalf of our party and the great people of this great state, where every other person is a professor, to bring Your Excellency to address your people. Mr. President, sir.
We have decided to vote.
Ṣé bàbá?
Ṣé Buhari?
Ṣé bàbá?
Ṣé Buhari?
Wúwú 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 wúwú. Ṣé bàbá?
Ṣé Buhari?
Bàbá ló lè, bàbá ló lè ṣe.
Next level.
Right. APC, APC, APC. Your Excellency, the Vice President, the governors, starting with our host, the Governor of Ekiti State, the Governor of Ogun State, the Governor of Osun State, the Governor of Ondo State, and the other governors that are here, members of the Executive Council, the ministers, the senators, members of the House of Assembly, the Vice President, and the wife of the Governor of Ekiti State. Distinguished ladies and gentlemen, there is hardly anything new that I can tell you. I am very pleased the Vice President is here, and the Chairman of the National Economic Commission has told you in detail what we are doing, especially that affects your state. I assure you what the Minister of Transportation said, Amaechi, because he's in charge, he told you what we are doing about the railways from Lagos to Kano through the states along the line. That we are very conscious of the promises we made when we were coming in in 2005. We have done quite well in security. The people of Northeast are the best judges because what they were in and what we did when we came to secure that region. About the economy, we are doing very well in agriculture. We have stopped importation of rice, and the money we save, we are putting it in infrastructure. We are doing the roads, we are doing the rail, and we are trying to provide power. Fighting corruption is a much more difficult thing to do under this arrangement. But what we are doing, we are getting the law enforcement agencies to watch those who abuse trust, They will be investigated and prosecuted. Whatever is taken away from them will be put in the treasury. Hence, we came with the treasury single account. And let us build the roads, let us do the rail, let us bring power so that Nigerians can run their own businesses and work very hard, as I believe Nigerians do. I thank you very much for coming and standing in the sun for so many hours to listen and to see us. I am very grateful. I am very grateful. The two times I came here, I enjoyed success. I came here to campaign for the governor. I am very pleased he's in place. I came here now to campaign for myself. I believe you are going to give us the vote. Well, thank you very much, and I say goodbye to you. I assure you that I will come back before the next election. Thank you very much.
APC, Nigeria, the national anthem, please. The national anthem.
We have decided to vote Buhari. We have decided to vote Osinbajo. We have decided to vote for progress. No turning back, no looking back. Yes to Buhari, then Osinbajo. Yes to integrity. Yes to experience. Yes to firmness. Yes. We have decided to vote Buhari. We have decided to vote Osinbajo. We have decided to vote for progress. No turning back, no looking back. Yes to Buhari, then Osinbajo. Yes to integrity. Yes to experience. Yes to firmness. Yes to discipline. Yes to accountability.
Okay, ẹ jẹ́ kó wọlé náà.
Yes to selflessness. Yes to honesty. Yes to courage. Yes to maturity.
We want to thank you for being part of this live telecast on the Nigerian Television Authority.
We have decided to vote Osinbajo.
Nigeria may get to the next level of greatness. Vote Buhari for President 2019.
Buhari has come again to take us to the next level. Let's
TAE brings you the best of entertainment.
I thought I was being sarcastic. I want to do other productions every
Everything music.
Yeah, which one you say?
If you look at the platform of a particular product,
They call a new school plane. That thing they hot though. We go carry the hair go come dey
I love you, I love you. Remember, just a little. I love this. Chop, they are already washed.
To President.
What else can I do? Get a shower for and dancers. Watch these programs and more on NTA Entertainment. NTAE, your one-stop entertainment channel.
Slavery is an evil practice abolished all over the world over 200 years ago. But today, human traffickers are selling human beings as slaves in Africa. It is your responsibility to make sure that you and the people you know do not fall into slavery. Don't believe fake promises of jobs abroad.
I thank God say you don come back o. People wey talk say Libya, Italy. Italy no easy o. When they carry me on top water, 4 days now they lock me for inside house, no food, no water. I nearly die. Na God wey make heaven and earth na save me. If you get ₦1 for Nigeria, you get junior one, you say you no get papa, you no get mama, na make you comot. Abeg o, go dey do farm work. E better pass person wey enter road.
Don't accept to travel to Europe through the Sahara Desert. You may be walking into slavery. Don't be a slave.
This is a public service announcement brought to you by NTA.
You are watching NTA, Nigerian Television Authority. For more information and news updates, visit our website at www.nta.ng, or you can follow us on Twitter at NTA News Now, or you can like us on Facebook at NTA Network News. Stay connected on our YouTube channel at www.youtube.com/NTA News Online. Watch